Radio, your source for news and insight. This is Power 365 Radio. Get ready to experience dynamic energy and professionalism. At Power 365 Radio, we pride ourselves on being your go-to source for authentic news and insight. Be it breaking news, thought-provoking discussions, we are your number one online radio station in Southwest Nigeria. We are dedicated to delivering top-notch content that keeps you informed, entertained, and engaged. Stay connected on Power 365 Radio by following us on all our social media platforms on Facebook at Power 365 FM, Instagram at Power 365_FM. Power 365 Radio, your source for news and insight.
Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà o. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rè é wí fún wa náà. 1st October 1960 tó fún wa ní independence, bala gbòmìnira. Ọdún 3 lẹ́yìn yẹn, precisely 1963, wọ́n fún wa ní Republic, Federal Republic of Nigeria. Gbogbo wa ń jó, àwa ń yọ̀ ó, pàtí bọ́ọ̀lù pẹ̀lú o. Olórí Nàìjíríà, òṣèlú Nàìjíríà o, ẹ sọ fún wa ní ìgbẹ̀yìn gómìnira ni.
Ẹ kú ilé, ṣe dáadáa la bá yín.
Níbo là ń lọ?
Ẹ̀ ń wo Bẹntigọ́ọ̀ tí mo dé àbí?
Òṣèlú
Mo ní kí n ṣe bíi tàwọn àyàngẹ̀ díẹ̀ náà ni.
Nàìjíríà.
Ẹ kú ilé, ṣe dáadáa la bá yín. Ẹ kú àti là ń kára ara wájú o. Ẹ kú àti là ń kí ẹni àwọn tá a bá rí láti bí ọjọ́ méjì mẹ́ta kan. Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni.
Nàìjíríà sì tún kí.
Politics Today ló tún gorí afẹ́fẹ́ lénìí.
Tóyìnbó ti wá.
Ètò tá a ti máa ń yànnàná gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òṣèlú ní ìlú wa Nàìjíríà. Tá a sì máa ń wo ìsàkún àwọn tó ń ṣe òṣèlú lé wa lórí.
Nàìjíríà.
A sì máa máa bi àwọn tó sì ń ṣe òṣèlú náà pé ǹjẹ́ òṣèlú lẹ́yìn ni àbí ọ̀jẹ̀lú?
Yẹ̀wé
Tá a máa máa bi wọ́n láwọn ìbéèrè tó ṣe kókó kókó tó sì ṣe gbọ̀nrìngbọ̀nrìn tó yẹ kí wọ́n dáhùn sí. Torí pé tá a bá wò ó dáadáa,
Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà.
ara ń ni àwọn aráàlú lóòótọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n wá sọ eléyìí fún yín wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú, tá a bá ń sọ̀rọ̀ nípa democracy, ìyẹn ìjọba àwa ara wa.
Jẹ́ wá ní Nàìjíríà.
Ìjọba àwa ara wa kò kí ń ṣe ìjọba àwọn olóṣèlú nìkan.
Jẹ́ṣe ẹni parí ìwé yìí.
Ìjọba àwọn olóṣèlú àtàwọn tí wọ́n ń ṣe ìlú lé lórí ni.
Kó máa kó ká.
Nítorí ìdí èyí, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń jọba lé lórí, tí wọ́n ń ṣe ìlú lé lórí, Ǹjẹ́ ẹ̀yin ń ṣe n tó yẹ, n tó tọ́ àti n tó yẹ gẹ́gẹ́ bí aráàlú? Ǹjẹ́ ẹ̀yin ń sanwó orí yín déédéé bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ǹjẹ́ ẹ̀yin ń kólẹ̀, ẹ sì ń kó dọ̀tí yín bó ti tọ́ àti bó ṣe yẹ? Ǹjẹ́ nígbà tí iná bá dá yín dúró ní àárín títì, ǹjẹ́ ẹ̀yin ń dúró nígbà tí iná bá dá yín dúró? Àbẹ́yìn máa ń ṣe fast race ní nígbà tí iná bá tan rẹ́ẹ̀dì tẹ́ máa bẹ́ lọ? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ kí n gbàgbé ọ̀rọ̀ o. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn aláṣẹ iléeṣẹ́ iná. Mo bẹ̀rẹ̀ látòrí ọ̀gá pátápátá, ẹni tọ́lọ́run ọba tó fi ṣe òpómúléró iléeṣẹ́ yìí.
Ipò wọn ṣe lúkọ máa bára mu.
Ìyẹn Michael Olú Abikoka.
Kọ̀rọ̀ o.
Èyí tọ́pọ̀ àwọn èèyàn tó jẹ́ ọ̀rẹ́ wọn tó sì jẹ́ ojúlùmọ̀ wọn máa ń pè ní Mohawk.
Òṣèlú wọn ṣèlú wọn ò ṣe dá.
A sì kí gbogbo àwọn tí wọ́n sì jẹ́ tí a jọ ń ṣe, tá jọ ń ṣe pọ̀, tá jọ ń ṣiṣẹ́ pọ̀ ní orí lórí orí agbègbè yìí tí gbogbo ẹ̀ fi ń dún tó sì fi ń dùn.
Wá o.
Bẹ̀rẹ̀ látòrí Mọ́tún ọmọ Akínọlá. Bẹ̀rẹ̀ látòrí èmi gangan fúnra mi.
Lẹ́yìn
Àti amójú ẹ̀rọ wa tó ń bá wa gbé lọ sókè, tó ń bá wa gbé lọ sílẹ̀.
ọpẹ́ fún wọn ní.
Matthew lórúkọ rẹ̀, ọmọ Bámidélé. Ó fẹ́ràn obìnrin pọ̀, ó sì fẹ́ràn owó pọ̀.
Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ o.
Mo kí gbogbo àwọn tá a sì jọ ń ṣe ètò náà lórí ibí yìí.
Nàìjíríà, olórí Nàìjíríà.
Ohun tọ́lọ́run bá fún mi kò ní tó fún wa kò ní gbà á lọ́wọ́ wa. Ayé ò sì ní gbà á lọ́wọ́ wa náà. Títí kan arábìnrin tó wà lẹ́nu lérò tó ń bá wa wo àwọn tó ń wọlé tó ń jáde tó sì ń bá wọn kí tó ń bá wa kí wọn káàbọ̀, ìyẹn Fatia.
Sàn lídà lọ́ba.
Orúkọ yẹn fẹ́ sápá mi lórí ni, ẹ má bínú.
Ọmọ ẹ̀fún yẹ̀là òṣèlú bàbá kẹ́nẹ́.
Ó yá, tí n bá kúrò níbẹ̀ yẹn, ẹ jẹ́ n tó wá padà sórí tí mò ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú,
Wọ́n lọ́mọ kẹ́ mọ́ sùn.
tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú, tàwọn olóṣèlú àtàwọn aráàlú, òun ni ọ̀rọ̀ òṣèlú ló bá wí.
Gbogbo ọmọ Nàìjíríà la.
Láti ijọ́ yìí, gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tá à ń ṣiṣẹ́ akọ̀ròyìn, tá à sì ń ṣiṣẹ́, tá à ń ṣiṣẹ́ tó ní ṣe pẹ̀lú ká máa múròyìn wá fún àwọn aráàlú.
Àbíwá.
Àwọn tó ń ṣe òṣèlú, àwọn tó ń jọba lórí wa nìkan la máa ń sọ̀rọ̀ sí.
Pẹ̀lẹ́ èèyàn tó bẹ ní.
Àwọn nìkan la máa ń tan torchlight sídìí wọn.
Bó ṣe
Àwọn nìkan la máa ń tan àtùpà sídìí wọn láti wò ó bóyá ìdí wọn dọ̀tí àbí ìdí wọn ò dọ̀tí.
Àtẹnitọ́ mi.
A máa ń tan àtùpà sí wọn nídìí láti wò bóyá wọ́n ṣu sára àbí wọ́n ṣu ara. Ṣùgbọ́n èmi ni tiyín ní tòótọ́, ẹ jẹ́ n wá fi léyìí, ẹ jẹ́ n fi léde fún yín.
Kọ́ lọ́wọ́n bàbá wa.
Ẹ jẹ́ n sọ fún yín pé kò kí ń ṣe àwọn olóṣèlú nìkan ló jẹ̀bi o gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí.
Ọmọ Nàìjíríà.
Àwa gẹ́gẹ́ bí aráàlú náà, àwa náà ní ipa tá a ti kó nínú decadence tó wà nínú ìlú wa lénìí.
Olórí Nàìjíríà.
Òótọ́ ọ̀rọ̀ a máa dàbí ìsọkúsọ ni, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ bá wa sọ lénìí o. Bẹ́ẹ̀ yẹn ò bá bínú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Toró ṣe pàtàkì ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, ká sì gbọ́ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká sì gbọ́.
Tiwa 76.
Mo bèrè lẹ́ẹ̀kan, mo ní ìwọ gẹ́gẹ́ bí aráàlú, ǹjẹ́ ìwọ ń sanwó orí ẹ déédéé?
Kan lọ́jọ́ sí. Wọ́n náà.
Yàtọ̀ sáwọn civil servant àtàwọn àwọn tó ń bá ìjọba ṣiṣẹ́ tó jẹ́ pé pay as you earn ni wọ́n ń ṣe fún wọn.
Sani lọ. Ṣe pẹ́
Pé bọ́ bá ṣe sanwó, bọ́ bá ṣe san salary wọn báyìí náà ṣe máa fà á yọ.
Sílẹ̀ rárá.
So salary wọn, gbogbo salary wọn, wọ́n á ti yọ gbogbo àwọn deduction yẹn kúrò níbẹ̀, wọ́n á fún wọn ní owó yòókù. Ẹni tó bá jẹ gbèsè, tó jẹ gbèsè loan, wọ́n á ti fà á yọ ńbẹ̀. Ẹni tó bá jẹ gbèsè tax, wọ́n á ti fà á yọ ńbẹ̀. Gbogbo gbèsè tó bá ti jẹ ìjọba, wọ́n á fà á yọ, wọ́n á fún ẹ ní yòókù. Ìyẹn àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba nìyẹn. Yàtọ̀ sáwọn yẹn àtàwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn corporate organizations, àwọn corporate organizations bíi bank, bíi firms, àwọn iléeṣẹ́ kéréje kéréje tó jẹ́ pé àwọn náà wọ́n ń san tax tiwọn. Yàtọ̀ sáwọn eléyìí,
Mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
ìwọ tó jẹ́ pé iṣẹ́ aládàáni ló ń ṣe, Ká sọ pé bóyá plumber ni ẹ́, ká sọ pé bóyá aláta ni ẹ́,
Báwo Tani rọ́jí mi.
ká sọ pé bóyá o ní business ara ẹ tó o dálẹ̀, ìwọ sì ló lórí business, ìwọ náà ní CEO, founder, staff and everything iléeṣẹ́ yẹn, tó ò fi bẹ́ẹ̀ ní àwọn tó ń bá ẹ ṣiṣẹ́.
Yá Malik. Wàlá wàlá.
Ǹjẹ́ ìwọ ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣòfin ṣe iṣẹ́ tiẹ̀? Ǹjẹ́ ìwọ ń sọ tax ẹ déédéé?
Wàlá wúmi. Wàlá lọ́sàkó.
Ìwọ ọmọ Nàìjíríà tó ń rìn ní àárín títì, ǹjẹ́ ìwọ ń dúró fún iná tí iná bá dá ẹ dúró jẹ́?
Ní sọ́wọ́ kò ní sọmọ.
Ṣé ìwọ ń dúró nígbà tí iná bá dá ẹ dúró?
Kò ní sí bàbá, kò ní sí
Àbí wàá wò pé àwọn OTMA ò sí ń bẹ̀? Ẹ jẹ́ ká fàsìkò yìí ká tiẹ̀ fi lo àwọn OTMA, ìyẹn Ọ̀yọ́ State Road Transport Management Agency, ẹ jẹ́ á fi lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Agbélé ẹ̀.
Bọ́mọ ẹni bá ṣèdí, bọ́mọ ẹni bá ṣe dáadáa, ó yẹ ká kí ipò ṣe dáadáa.
Òkú.
Ọmọ ẹni ò sì ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn náà. Àwọn OTMA yìí, wọ́n ń gbìyànjú o.
Gbogbo wà láògbé.
Wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. A kí ọ̀gá wọn pátápátá, ìyẹn Major Adéàga, a kí wọn pé wọ́n kú iṣẹ́.
Ibo là ń lọ?
Ní gbogbo bí lẹ́tí ní gbogbo tìbútòrò Ìbàdàn yìí lẹ́ẹ̀tì rí àwọn OTMA. Ẹ tiẹ̀ lè overpower àwọn torí pé lórí ní junction kan ẹ máa rí bíi OTMA 10 tí wọ́n á dúró síbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n tiẹ̀ wá tí wọ́n recruit àwọn OTMA officials, tí wọ́n recruit wọn sí.
Kẹ́kọ̀ọ́ kan
Oníkan tó fẹ́ dá mi dúró ní ibi ọ̀nà bẹ̀rẹ̀ yẹn.
Bí o bá sí tọ́lá.
Ẹ mọ̀ pé ẹnì yìí ó kàwé, ó sì mọ ìwé.
Bọ́lọ̀ wọn bá bẹ́ẹ̀ wà ní náírà.
OTMA official ni.
Òun lọ́lọ́ wọn bá fi yọ wá.
Ẹ̀yin tẹ̀ ń sọ pé àwọn tọ́ọ̀gì ni wọ́n gbà sọ́túnmá, irọ́ ni o. Àwọn tó kàwé tó sì kàwé yọrantí ni. Nígbà tó gbọ́wọ́ sókè tó dá mọ́tò mi dúró,
Lọ́wọ́ sí i.
òyìnbó tó fọ̀ lẹ́nu òun rèé.
Tálákà sí.
Ó ní, "Kindly park, sir."
Àlìkà o.
Mo ní, "Hèé."
Wọ́n rọ́nà gbégbá.
Ó ní uniform ń sọ kindly.
Ó lè máa
Níbo nìyẹn ti ń ṣẹlẹ̀? Ìbàdàn nìkan lẹ ti lè rírú ẹ̀.
lọ́ọ́ jẹ́lu o.
Ṣé bẹ́ẹ̀ ni tó ń wọ uniform lè sọ irú ọ̀rọ̀ tó tutù báyìí lẹ́nu?
Òṣèlú. Àwọn
Ara orientation tí wọ́n fún wọn ní káàmpù wọn nìyẹn.
Bíríkì wọ̀ bíi
Bó bá tiẹ̀ múyàn, bó bá tiẹ̀ sìyàn dé bèbè ẹ̀wọ̀n,
ọjọ́ tẹ̀lé bá rọrùn. Òyìnbó sọ.
ẹni tó fẹ́ sìn dé bèbè ẹ̀wọ̀n yẹn kò tiẹ̀ ní kò ní lè fi ọ̀rọ̀ kan gbá ẹ mú pé ẹ n tó sọ rèé tèmi náà fi bínú. Bó ṣe dá mi dúró tó bá mi sọ̀rọ̀ tútù yẹn, èmi náà mo rọra fi ìrọ̀rùn, èmi náà rọra fi páàkì. Gbogbo ohun tó dẹ̀ béèrè lọ́wọ́ mi ni mo fún.
Inú máa dàrú o. Sẹ́ni tí
Kò béèrè bribe o, ẹ má lọ máa rorò kúrò o. Gbogbo ohun tó béèrè lọ́wọ́ mi ni mo fún.
Ọmọ Nàìjíríà.
A lo ìṣẹ́jú 5 lórí ìdúró ń bẹ̀.
Òṣèlú Nàìjíríà.
Tó dẹ̀ ti fi sọ fún mi pé kí n máa lọ. Torí ìdí èyí, a lo àwọn OTMA, a lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo lérò pé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba yòókù wọ́n ń take a cue from àwọn tó jẹ́ OTMA officials yìí. Ẹ kú iṣẹ́. Bóyá nígbà tí mo wá kúrò bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀yin aráàlú, àwọn aráàlú ni mò ń sọ lọ́wọ́ tí mo fi yà sọ́rọ̀ OTMA. Ǹjẹ́ ìwọ gẹ́gẹ́ bí aráàlú tó bá rí iná, ṣé ìwọ máa ń dúró fún iná tí iná bá dá ẹ dúró?
Ẹni tó lọ́la.
Àbí tó o bá ti rí OTMA àgàgà níbi challenge yẹn, tó o bá ti rí OTMA nídúró, wàá kọ́ra máa fẹ́ lọ ní tiẹ̀? Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ torí pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Òṣèlú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí ó ju ká máa sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú nìkan lọ. Ẹ sì mọ̀ pé mo máa ń sọ fún yín pé lórí ètò níbí yìí, àti fírìnfíntín àti Yorùbá la máa ń dà pọ̀. Ìyẹn ni láti fi sọ fún yín pé a fẹ́ kí ọ̀rọ̀ yìí kó dé kúlẹ̀kúlẹ̀ ibi tó yẹ kó dé ni.
A fẹ́ kó jẹ́ àwọn eléèbó nìkan wọ́n sọ pé ètò àwọn rèé. A sì fẹ́ kó jẹ́ pé àwọn oní Yorùbá náà sọ pé ètò àwọn rèé. A fẹ́ kó jẹ́ ètò gbogbo aráàlú ni. Torí pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó ṣe kókó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ níbí yìí.
Torí wà láyà ṣááwù náà.
So at this juncture, let me welcome you to yet another edition of Politics Today. On your favorite dial and your favorite online radio, Power 365 Online Radio, situated here in the city of Ibadan. And like I said earlier, my name is Olamide Adeniji. And I've always been your host, and I will always be your host by the grace of God. I'm going to take a quick dive into what we call the regional system of government. Some people have always been, some analysts have been craving and they've been asking for the regional system of government, for Nigeria to go back into the regional system of government. And when you ask, what is regional system of government? A regional system of government is a form of government to control the resources in its territory and pay royalties to the central government. It is a reverse of the current system the country operates, in which economic power and control are concentrated in the hands of the federal government, which in turn shares revenues with state and local governments. Now, this is what we are seeing. In regional government, in the regional system of government,
Ibi tẹ́ bá ń kó wà rèé.
all you have in the regional system of government is each region controls the resources within its territory.
Là ń lọ o.
But it now pays royalties, more like taxes, back to the federal government.
Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rèé.
But in the current system of government which we are running, where we have a federation, the federal system of government we're running,
Ọmọ Nàìjíríà.
where the central government or the federal government is the one that controls all the resources.
Lórí Nàìjíríà.
So which means it is the federal government that is controlling all the our mineral resources in Nigeria. Then they will now put all the money in a they will now it will now be the federal government that will now share that money or the returns from those accrued from those resources to state and local governments. And that's where we have the FAAC, Federal Account Allocation Committee. I'm not sure if that's the actual, but that's FAAC, Federal Allocation Accounts Committee. It's either it's I think it's Federal Accounts Allocation Committee.
Bàlá gbòmìnira.
It's a fact that shares the result, the money accrued from all the mineral resources, petroleum, all that accrued from all those resources, and it shares it among state and local governments.
Àwa ń yọ o pàtí bọ́ọ̀lù pẹ̀lú o.
And according to information at my disposal,
Òṣèlú Nàìjíríà o. Ẹ sọ fún wa ní ìgbẹ̀yìn.
the regional concept of government isn't completely alien to Nigeria. Because if you look at it, in the 1960s, the country operated this model comprising of a central government and three regional governments. In those days, in the days of Awolowo, in the days of Awolowo, Nnamdi Azikiwe, and what's that man in the north?
Nàìjíríà.
In those days, we had the Western region, we had the Eastern region, and we had the Northern region.
Sílẹ̀ àwa tún fìyà jẹra wa.
And then later, they now carved out the Midwestern region from the Western region in 1963.
Oh my God, our time is fast spent again.
Àtúnjẹwé.
20 minutes gone down.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ?
Ugan Tina, what are you typing on our comment section? We don't understand this language. Ugan. Can you kind of break it down? Let us understand.
Jẹ wá ní Nàìjíríà, ìyà ń jẹ wá ní Nàìjíríà o.
So apparently, it seems we cannot go be, we will not be able to do all we want to do or speak about all we want to talk.
Àfi kó máa gòkè.
We won't be able to talk about. We won't be able to do the whole regional system of government. We won't be able to break it down today.
Ìyà ò dẹ̀dùn bí o.
So, which means probably we'll continue next week. You see, the regional system of government was sustained until 1966, when Nigeria's first military head of state, General Aguiyi Ironsi, promulgated the Unification Decree following the killing of national political figures by rebellious soldiers.
Ibo wọn ṣe lù kó máa bára mu, Yorùbá ṣe lù kó máa tán gbọ́rọ̀ o. Ológun wọn
And if you remember very well, very vividly, that killing was the first coup in Nigeria and the beginning of military interruptions in the country's political system.
òṣèlú sọ́dìgbà tábà. Ọjọ́ sí. Káàrà ó tó dẹ̀ wá o. Tó bá ṣe pẹ́sẹ̀ ló pọ̀jù o. Ọlọ́run ọba wa dárí jì wá.
So the major thing we're going to look into next week is the regional system of government and what it entails and how is what it will bring to Nigeria if we go into the regional system of government.
Wò wá o. Láti bá
I've given you an introduction of the regional system of government.
Lórí Nàìjíríà.
I remember quite well that we had this training in my days in the Great Government College, Ibadan,
Nàìjíríà pẹ̀sìdẹ̀ntì.
where I was an art student. And as one of the compulsory courses for an art student is government.
Afẹ́mi àwọ̀ lọ.
That was where I learnt about government and governance. And today I am better for it.
Olúwa Ahmadu Bello Sàdáwù náà.
All right, so I'm going to call it a day today. Thank you for listening.
Ọlọ́mọ kẹ́mọ́.
It's been a great time with you on the show today.
Afọ́jú ẹ̀yìn wo.
Make sure you stay tuned next week when I'll bring you fresher edition of Politics Today.
Ìjà òmìnira.
Until then, do have a blessed weekend.
Karùn-ún
Ensure you rest well and you prepare yourself for the coming week.
Àdúrà olórí tí yóò sọ lùdẹ̀.
Thank you very much. My name is Olamide Adeniji. I'll see you next week.
Lórí adé tó máa nífẹ̀ẹ́ O pẹ̀lú èèyàn tó bẹ nínú ẹ o.
Goodbye.
Bó ṣe Yorùbá, bó ṣe Ìgbò, bó ṣe Haúsá wa. Ó lè wà látẹ́ní community. Tó bá ti jẹ́ Nàìjíríà. Tó máa ṣe ní pẹ̀lú rọrùn ní kọ́ lọ́wọ́n bàbá wa o. Ọmọ Nàìjíríà, ọmọ
This is Power 365 Radio. Get ready to experience dynamic energy and professionalism. At Power 365 Radio, we pride ourselves on being your go to source for authentic news and insight. Be it breaking news, thought provoking discussions, we are your